Start asking is, ṣé voice yẹn ṣóòótọ́ ni àbí wọ́n AI generated ni? Ṣé nǹkan tó ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ ni tó bẹ̀rẹ̀ sí ń gbé jáde? These are questions we need to ask. Lọ́jọ́ tí mo kú, ta ló send information sí Instablog wípé ear infection ni? The whole video of bullying níbi tán ti lọ nà lórí video set pẹ̀lú Zlatan, gbogbo ibi tán ti ń nà káàkiri and everything, àwọn wo ló bẹ̀rẹ̀ sí ń release video yẹn? Who were those people? These are the questions we need to start asking. Ẹ̀yin àwọn wo ló release video? Okay, let us agree Ọmọ́wùnmí wrote the statement, "Come and take your trophy." Ṣọmọ́wùnmí ló release wọ́n ti gbé sin, all station settle, no case to answer? Because if you go and check the origin of that video, no case to answer, ibi show Ìkòròdú yẹn náà ti jẹ́ ká believe pé statement yẹn ti jáde lórí stage, because these were part of the things to trigger most people, to raise the consciousness most people to protest and start this whole justice for Mohbad. All stations settle, wọ́n ti gbé sin, all stations settle, no case to answer. We had that thing on the 12th. Kò tí ì tó alẹ́ àbí àárọ̀ ọjọ́ kejì lọ́n the 13th tá máa jí la bá interview baálẹ̀ tó ń sọ wípé alẹ́ náà ti fẹ́ gbé wá tán fi fẹ́ wá sí. And these were part of the things that start making people feel like, ṣe sọ pé bọ́bọ́ yìí gan ti kú kán tó fẹ́ lọ sí ṣá. The whole they buried him alive started from assumption, from people thinking, from the word of wọ́n ti gbé sin, all stations settle, no case to answer. Then baálẹ̀ came in the morning to feel like alẹ́ náà ti fẹ́ gbé wá gan láti wá sin. Èmi ni mo sọ pé no. Ní ìgbà tí ó máa tó some few hours later tán ṣí casket tá a fi máa rí a rí pé wọ́n ti bend ọrùn ẹ̀. These were the things táwọn èèyàn ń join mọ́ra wọn tó fi ń wò wípé ó dẹ̀ pé kú bọ̀bọ́ yìí gan ò natural. These were the things. Nobody paid attention to the whole narrative of ear infection or nurse or the wife or anybody from the start. Nobody was asking the wife question pé kí ló ṣẹlẹ̀ sọ́kọ ẹ̀, because nígbà tó ń ṣe kíní concert àbí candle night tó ń ṣe ní Múrí Okun Ọlá Park yẹn, tó lọ nawọ́ sókè tó ń gbé candle, nobody was asking Wunmi now wípé what happened to your husband? Everybody were there because of the bullying that we all saw video evidence. So now the question is, àwọn wo ló ti lẹ́vidence bullying yẹn tó ní fídíò yẹn dání that they released it immediately Mohbad died? Why didn't they release it when this guy was still alive? Bóyá ó tiẹ̀ ti máa trigger so many things, because this guy has been fighting the record label before then. Why did they release the bullying video after this guy died? And the bullying video came out after the statement of all stations settled, wọ́n ti gbé sin, all stations settled, no case to answer. Lẹ́yìn ìgbà yẹn la gbọ́ audio wípé ẹ ṣé inú fídíò lẹ ti máa ń rí wípé òkú máa ń jà, òkú ò kì í jà náà, wípé kíní kankan. It was some quarter ní gbogbo kíní yẹn ti ń jáde. These were the things that triggered people to ask for justice for Mohbad. But as of today, everybody has forgotten everything that happened then. Láti bẹ̀rẹ̀, nobody was contesting the fact that these people were in the country or not. Nobody was saying that, oh, these were the people that really killed him. It is the fact that ààyè ti pa bọ̀bọ̀ ìsáyé gan kó tó kú. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń lù tẹ́ ẹ̀ àràzì ẹ̀ káàkiri àdúgbò. Lẹ́yìn ìgbà yẹn náà la rí petition tó jáde pé bọ̀bọ̀ yìí kọ petition sí Zone 2 gan. Báwo ni gbogbo àwọn kinní yìí ṣe jáde sọ́wọ́ kan náà? Who were releasing all these things? Ṣé Wùnmí náà ni? Ṣé Wùnmí náà ló release petition Zone 2, ló release video, ló release ibi tẹ́tí lù, ló release everything?
Is it Wunmi ni? Who were the people releasing these things? Then who were those who changed the whole narrative to lay the whole accusing finger on the wife? Wípé ìyàwó ẹ̀ ló pa, àwọn wo gangan náà ṣe? To what reason? To what purpose? What do they stand to gain and achieve by making the wife the victim or the culprit of this guy's death? Kí ni nǹkan tó fẹ́ achieve? Kí ni reason tó ṣe fẹ́ ṣe? Is it coincidental? Àbí wọn ò mọ̀ nǹkan tó ṣe ni? Àwọn wo ló bẹ̀rẹ̀ sí ń lè narrative yẹn? Àwọn wo ló bẹ̀rẹ̀ sí ń lè narrative pé he was stabbed, wípé wọ́n gun lọ́rùn ni? Àwọn wo ló lè narrative yẹn? Àwọn wo ló lè narrative pé wọ́n tì bọ́lẹ̀ ni látòrí railing, wọ́n ti látòkè ó larí mọ́lẹ̀ ni? Àwọn wo náà lè narrative yẹn? These are questions that we need to start asking ourselves. Èmi ti máa ń sọ tipẹ́ wípé you see this whole Mohbad's death, his death might just happen as a result of wípé accident ni or anything, but in my heart of heart, I'm so sorry to say this, I might be wrong o, but tí Mohbad ò bá kú ní September 12 yẹn, that guy was still going to die eventually, because it was just as if like some people had a plan for this guy's death or for something terrible to happen to this guy. They had a plan for it already. But something just happened tí ò ti ọ̀dọ̀ wọn wá. Wọ́n kàn wọ́n pé, ah, ibi tá a fẹ́ gbé obì sí tẹ́lẹ̀, obì ti lálẹ́ wù ń bẹ̀ o, ó yá o, let us switch our agenda. That was it. And if you listen to Barrister Shitu, he made everything clear to all of them. Nǹkan tó bá sọ ní kẹ́ lọ sọ o. Kò jẹ́ pé kẹ́ gbọ́ nǹkan bíbá yìí, kẹ́ lọ yí, kẹ́ lọ pálárò, kẹ́ lọ dá èyẹ, kẹ́ lọ remix yẹ, kẹ́ lọ ṣe nǹkan. But do you know the funny thing? The first person to kọ́kọ́ change the narrative tó ṣẹlẹ̀ ní court, ẹni tó ṣe interview yẹn gangan ni. The first person tó change the narrative nǹkan tó ṣẹlẹ̀ ní court, it was the first person that made the same interview that SAN Shittu told that nǹkan tẹ́ bá gbọ́n bíbá yìí ni kẹ́ lọ sọ o, ẹ má fi kún o, ẹ má yọ kúrò, bọ́n ṣe sọ ni kẹ́ ṣe lọ sọ o, à ní kẹ́ má lọ sọ̀rọ̀ o, bọ̀ nǹkan tẹ́ bá gbọ́ ni kẹ́ lọ sọ. The same person tó ṣe interview tó ń béèrè question, òun ló kọ́ change the narrative. So please, do you want me as a sensible and reasonable person to still blame SAN Shittu? Láti last inquest ní SAN Shittu ti sọ gbogbo ọ̀kìnrin yìí. He said with what Darosha has said today, àwọn ti establish three facts lẹ́nìí. Number one, there was a fight. Number two, a nurse was called. Number three is the fact that this guy reacted to the injection from the nurse. But nǹkan táwọn máa ní láti establish ni pé ṣé injury àbí injection tí treatment tí nurse fún ṣó tó láti cause of death yẹn. Ìyẹn làwọn máa ní láti establish, and the only thing that can establish that is the autopsy and the toxicology, which they have failed to present to the court of law as of today. So kí wá ní nǹkan tẹ́ ẹ̀ ń sọ? Ṣáwọn tó jẹ́ wípé Odumosu came out to say like when they went to go and check the body, they did not see any stab wound on the body. They say Odumosu must go. Èmi máa ń sọ di èní yìí, Odumosu was not a bad representative to these people. Torí ẹ̀ ló ṣe jẹ́ wípé in the course of this, SAN Shittu cannot even like tell them, ah, irọ́ o, ẹ ṣe báyìí, ṣe báyìí against Odumosu, because he knows wípé pàṣán tá fi nà yálé ni ó ń bẹ lórí àjà. He knows that the only offence this man committed is the fact that he came out to tell you the truth. Ẹni tó ti build the reputation ẹ̀ for over the years, ẹ fẹ́ fi case under 2 years kó máa parọ́ fún yín. Ibi tí màá yẹn ti kọ́kọ́ ní problem pẹ̀lú wọn, pẹ̀lú Bukky Jesse, lọ́jọ́ tí màá yẹn ti kọ́kọ́ jáde tó sọ fún wọn pé a lọ wo body ẹ o, kò sí stab kankan bẹ̀.
Have you noticed that everybody who has first experience, people who were there during the last moment of Mohbad, ni gbogbo àwọn people ti sọ wípé ó parọ́? DJ Bami parọ́, Àdúrà parọ́, Wùnmí parọ́, nọ́ọ̀sì ti parọ́, everybody tó present níbẹ̀ yẹn ló parọ́. The only person tó sòótọ́, tó ń sòótọ́ lójú wọn làwọn tí ò sí ńbẹ̀. Fọláṣadé tí ò wọnú ilé lálẹ́ ọjọ́ yẹn tó sọ pé òun rí pool of blood, òun lẹ sọ pé believe. Jòsí tó lọ sókè tó sọ̀kalẹ̀ tó lóun rí pool of blood, wọ́n ti ẹ̀ ń bá mú body ọmọ tó ti ṣe everything, òun lẹ́lẹ̀ believe. Prime Boy tí ò tẹ̀lé wọn lọlé tó jẹ́ pé Kòròdú náà ti já sílẹ̀, òun lẹ believe. Spending tó sọ fún pé àárọ̀ ọjọ́ Monday nígbà tóun máa kúrò ń bẹ̀ o, láàárọ̀ àbí ìrọ̀lẹ́ tóun kúrò ń bẹ̀, òun sì rí mú alive o. In fact, bó gan ló sọ pé àwọ̀wọ́ yóò mà ti wù so máa wọ́wọ́ ìbáyìí, òun lòun pe nurse ẹ̀ ló wà compromised. So ẹ jọ torí tọ́lọ́run, let us look at this thing legally. Who exactly, if this case will even go to court, who exactly ló fẹ́ wá give statement, ló fẹ́ ṣe witness? Is it going to be Gurexi? Is it going to be York Daddy? Is it going to be Papariano or Westo or Arifa? Arifa that has been confirmed and certified as a chronic liar on this platform, on this black app called TikTok, and Arifa that has confessed, tó ti bẹ̀bẹ̀ wípé gbogbo nǹkan tóun sọ about the ọba is a lie, tó bẹ̀bẹ̀ pé kànjọ́ kan ṣòun jẹ́jẹ́, is the people these people are calling and seeing as a hero today. And you feel like somebody like me want to listen to these people? No. Now, ẹ jẹ́ á sọ tòótọ́ fúnra wa. There's no justice anywhere. It's just so unfortunate, and I'm so sorry, Wunmi, that from the start you try to get justice for your husband from his oppressors. And I feel like maybe moving forward with what the nurse has said now, maybe now, because tẹ́lẹ̀ Wunmi ń try láti package ọ̀rọ̀ ẹ̀ ẹ kó má lọ dàbẹ́ ní pọ́n wò pé mi ìwà justice or anything. I think like Wunmi has gotten to a point whereby she needs to state that the justice I'm looking for this guy is from his oppressors. Because if you are talking about what led to his death, it is something that I know and I witness. Ó dẹ̀ sọ fúnra ẹ̀ ṣé nínú one of our interview pé nǹkan tó ń ṣe pé nurse ni pé òun ò mọ̀ o, bóyá wọ́n rán ni o, bóyá àwọn tó ń press ẹ̀ gan ló rán and everything. Nǹkan tó ń fẹ́ jẹ́ kí àwọn authorities bá wọn investigate nìyẹn. Tó authorities bá investigate ẹ̀, tó bá rí pé irọ́ o, kò lọ́wọ́ náà, òun kàn wá, Ọlọ́run kan fi ṣe sábàbí ni o, kò sọ̀rọ̀ ńbẹ̀. But the justice to which this young lady is seeking for is from the guy oppressor when the guy was still alive. Ẹ fi ìgbà tó kú lẹ̀, ẹ bá wọrí ìgbà tó kú, but kó tó kú ńkọ́? Gbogbo èyí tó ń yọ pankẹ́rẹ́ láì ṣe pé ẹ fẹ́ lọ sọdún eégún tẹ lọ́ ń lù ú, tó ń rí tari lórí fídíò tó ń sọ wípé ìwọ ò lè lọ, ò lè kúrò níbí báyìí lé ní o, ta ni ẹ́? In what capacity ló fi ń operate tó fi ń sọ pé ò lè kúrò níbí lé ní? Those are the explanation that we need this guy to come and make to Nigerians. The same energy tó àwọn people fi ń pè pé Wunmi, come and explain to us, use it to call this guy and say like, jọ nígbà tó lọ́ ń lù tó ń sọ wípé o ò lè lọ́nbì lé ní ìyẹn, in what capacity ló fi ń operate? Kí ni nǹkan tó ń ṣe gangan tó fi ń wò wípé o ò lè lọ léni? Owó wo ló jẹ́ tó o lọ report fún relevant authority tó fi pé ìwọ ló lè gbẹ̀san, tó fi pé ìwọ gangan ní author and finisher, ìwọ gangan ló lè ṣòfin, tó lè prosecute, tó lè execute fúnra ẹ? These are the things we need to discuss. If truly Wunmi still wants to involve herself in this whole case, I know It is painful, it might be difficult for her. But I feel like I'm still going to reach out to some people that I know has close relationship with her and everything. That from this whole thing, she needs to get her mind away from this thing. Because the honest truth is, I don't think she's going to get what she wants. Because àwọn ẹni tó gbójúlé gangan wípé bóyá wọ́n lè bá get justice yẹn, àwọn náà ti compromise gbogbo kíní yìí. So tó bá fẹ́ push ẹ̀ gan, ó máa dàbẹ́ ní pé personal vendetta òun ló ń push. So I think if she wants to have a voice, and for me to round up this whole thing, is the fact that I think we need to start using our voice as one, because àfi tá a bá fẹ́ tanra wa ni o, in this whole justice for Mohbad, Temi's platform yìí alẹ́nu, our voice is being heard by people in authority, by people investigating this case, by people in the opposition camp, by Josie, by anybody regarding this whole justice for Mohbad. They listen to this platform. Mo dẹ̀ feel pé níbi tá a bá dé yìí, let us also start using our voice in unison to echo the wish of Wunmi that Mohbad needs to be buried. I know wípé tá a bá sọ di agenda lórí platform yìí, within a week or two, something will be done about it. Because mo ti ń listen sọ ẹlòmíì gan tó jẹ́ ti Jòsí gan tó ti ń sọ wípé wò kán lọ sin bàbá yìí jàre. Mo ti ń gbọ́ àwọn ẹlòmíì tó jẹ́ àwọn èèyàn Jòsí gan tó ti ń sọ pé let them go and bury this guy. Tẹ bá ṣe ìfẹ́ máa ṣe justice yín bọ́, ẹ kàn jẹ́ kán lọ sin bàbá yìí. I think on this platform, if we set this agenda, is something that we can do. That let us start pushing that they need to go and bury this guy. Kí ló tún kù? It is only if they come tomorrow and they tell us like, oh, coroner o, òun ni ò gbà and everything. And I guess the last time tí Wunmi àti ìyá Mohbad ti push ẹ̀ ní coroner ni magistrate jẹ́ pé if the family comes together, that they can go ahead. And I feel like Mama is game with it, Wunmi is cool with it, I think Adura will be cool with it, Blessing will be cool with it. It is only Josie now. So let us know. Tó bá jẹ́ wípé Josie ni ò fẹ́ jẹ́ kán bury Mohbad, let us know so that tá a bá ń ṣe show, kó jẹ́ wípé 10, 15, 20 minutes àbí 30 minutes every day la fẹ́ máa dedicate láti ṣe show fún Josie about burying Mohbad. Let us know. Irú show yẹn, èmi gan máa try láti participate nínú ẹ̀. Let them go and bury this guy. There is nothing again. Gbogbo nǹkan tí Josie ń pariwo mọ́ kán á lọ bury, evidence náà sì ti gbé jáde. It is only autopsy ẹ bá sọ otherwise lóko. Let them go and bury this guy. Let this guy rest so that the mother, the wife, the siblings, àwọn ẹ̀gbọ́n àbúrò ẹ̀, and even the son can move on with, at least they can know that pé they buried him. Bọ́m̀bì tó ṣì wà yẹn, wọn ò tí ì sìn. It will be difficult for anybody to say Wunmi should move on with her life. Kò sí tẹ́ ṣe fẹ́ sọ, àwọn èèyàn sì máa make reference sí lọ́la pé ọkọ ẹ̀ ṣì wà ní morgue. Tó bá jẹ́ wípé normal tí òun ṣe pé bóyá bí case yìí ṣe rí or anything, 1 year 6 months á ti move on pẹ̀lú life ẹ̀, á ti move on pẹ̀lú life ẹ̀. But kò sí tẹ́ ṣe fẹ́ ṣe é, tẹ́ bá sọ lọ, tẹ́ bá yìí sọ bọ̀, ẹ sì wò wípé this guy is still in the morgue. Wọn ò lè ní closure, wọn ò lè move on, they are still stuck. So please, I know I've said so so many things tonight, but ibi tí mo fẹ́ end ẹ̀ sí lélẹ́yìí, tó bá jẹ́ wípé wọ́n ní ẹ̀bẹ̀ lèèyàn ń bí òṣìkà, please, those who are close to Josie or those who talk to him and he listens, they should please talk to this man at least for once.
Don't do something for your own sake. Do it for the sake of Promise. And let this boy go and rest. We are not saying you should not look for justice. Look for your justice. At least wọ́n ti yọ sample, wọ́n ti yọ gbogbo nǹkan tẹ́ rí lára ẹ̀, tẹ́ nídìí lára ẹ̀. Please. Tó bá jẹ́ wípé o need the pathologist, bóyá ẹ sì need nǹkan míì for the DNA, please state it. Tó bá jẹ́ pé tí ń bọ́ mọ́ òun mi sọ ní kọ́nà wípé ẹ à fẹ́ yọ ọrùn orí ẹ̀, à fẹ́ yọ èékánná àbátàpákó ẹ̀, òun ni Wùnmí ò gbà ní ò ṣe jẹ́ kẹfẹ́ bury ẹ̀, please come online and state it. Anything you need nínú body ẹ̀, ẹ̀ yọ. Ìsìn nǹkan la máa sọ pé ẹ kọ́ máa yọ nǹkan nínú body again. Àìmọye nǹkan tẹ́ ti yọ already, nǹkan tẹ́ fẹ́ sin ò lè pé mọ́. Tó bá ní nǹkan míì tẹ́ sì fẹ́ yọ, ẹ jọ̀ọ́ ẹ lọ yọ and bury the remains of this guy so that every other person or anybody that wants to have closure can have closure. Kọjọ. And I think, please, I'm begging us on this platform, please let us lay more emphasis on this. I know they will come, they will distract us and everything, but I don't know, maybe I'll talk to us tomorrow, anything. If there's a way we can create something to still put the awareness of these people on this, because ẹlòmíì gan tó bá ń sọ̀rọ̀ gan, tó bá ṣe ń sọ̀rọ̀, ẹ máa fi ìpè bí a pé wọ́n ti bury bọ̀bọ̀ yìí gan ni bẹ́ẹ̀ lómi ṣe ń sọ̀rọ̀. They should please kànjọ́. A mọ̀ pé ẹ̀ like ẹ̀, a mọ̀ pé ẹ̀ like Wùnmí, ẹ̀ hate Wùnmí, but ẹ má ro ti Wùnmí. Ẹ Wùnmí ló pa, òun ló gun lọ́bẹ, òun ló tì mọ́lẹ̀, òun ló dorí ẹ̀ bolẹ̀, òun ló tì sínú omi, òun ló fún ní galabali 20, òun ló ṣe kan. That is Wùnmí. Channel your grievance against Wùnmí, please. Let Mohbad rest. Ẹ jọ torí tọ́lọ́run. Àti 2023 or even early 24 ni mo ti máa ń sọ pé ẹ má ṣe òkú bọ̀bọ̀ yìí kó dàbẹ́ ní pé ilẹ̀ kọ òkú ẹ̀. It will be another case entirely. Ká ní pé ẹ hàn tí ì sin tẹ́lẹ̀, wọ́n ti sin tẹ́lẹ̀ àti feel pé ilẹ̀ ti gbà á, ẹ tún lọ wo again. Ẹ ti ń jẹ́ kó máa dàbẹ́ ní pé ilẹ̀ kọ òkú bọ̀bọ̀ yìí tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Kàn jọ torí tọ́lọ́run. At this point in time, I won't lie to you. If there's an avenue that they think like if we beg Josie is going to listen, I'm volunteering, mo máa bẹ̀bẹ̀. It is not because I feel Wunmi is anything. You can still continue with your investigation. But please, let them bury this guy. In the case of Timothy, wọ́n bury Timo now, wọ́n ṣe ń ṣe case lọ. This case can still continue. If you think you have any grievance, any discrepancy legally, you can still push your case. But please, let this guy rest. Mohbad's body is not an evidence at all. If you think there's any tissue, there is any sample you want to pick, kó jẹ́ orí ẹ̀ gan lẹ fẹ́ yọ, ẹ lọ yọ. But ìtókù, let them bury this guy so that at least this guy can rest. Kàn jọ torí tọ́lọ́run. And I hope every other sensible and reasonable person tó lẹ́mùsọ̀s, tó ní human feelings, would also call on Josie to please bury this guy. As of the second time, or even as of today, I'm very sure if they come out to say like, oh, they want to bury Mo again, I'm very sure even people on this side will not think of Wunmi and support. People will donate to give this guy a befitting burial. They should please come jọ torí tọ́lọ́run. If they are listening to me, please, on behalf of Wunmi, tó bá jẹ́ pé ó lẹ́sẹ̀ kan tí Wunmi ti ṣẹ̀yìn tẹ́ fi pé ah dẹ̀ni sín òun la fi máa mú ẹ, ẹ jọ torí tọ́lọ́run, ẹ dáríjì, ẹ jọ torí tọ́lọ́run. For anybody speaking, supporting Josie or who talk to him directly níbi tó ti ń gbọ́, kàn jọ torí tọ́lọ́run.
They should please talk to this man. Ask him, what exactly do you need that you want to use to fight this case? Talk to your lawyer that do you need this guy in the morgue for you to fight your case? I know your lawyer is going to say no, that you can go ahead and bury him. Please, ẹ jọ̀ọ́, bury this guy and let this guy rest in peace. Ẹni tó bá wá wù yín tẹ fẹ́ dìmú lọ́nà fún, tẹ fẹ́ bá fa wèrè, I don't have any issues with you. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run. So that is my submission tonight. Thank you very much, everybody. I hope I've not been able to bore you with my long ẹjọ́ wẹ́wẹ́ tonight, but it's just what it is. I just feel like I need to pour out my mind tonight because I feel this is like one of the major last submission I'm going to do regarding this whole justice. Ikú kọ́, àrùn kọ́ o. Mo ì máa wà ní comment section o, àyè máa fúnra wa gbàgbós níbẹ̀ o. But I don't think I really want to like engage anybody, debunk anybody, do anything again. I don't think I'm interested in all of that again. I think I'm done with this whole phase. And once again, special shout out to our amiable host. She has been wonderful within over one year. She has been wonderful, and I hope we all will continue to be family. I'm waiting for this justice for Mohbad to end finally, so that gbogbo wa a máa lè gbójú síta, a máa lè connect pẹ̀lú ra wa. I feel that wípé there are still so many good oore ṣì wà tá a sì lè jọ ṣera wa. Àwọn èèyàn tó yìí lè ṣe mí lóore wà ń bí, àwọn èèyàn tèmi náà lè ṣoore wà ń bí báyìí, àwọn èèyàn tó yẹ pé a máa build relationship or even bond of friendship outside this whole thing, a sì jọ wà ń bí báyìí. But this whole thing, this whole justice, ó ṣì ń bring us behind because nobody really knows who to trust, because gbogbo ẹ̀ là ń rí yìí. Ẹni tó fi pé òun bá sọ̀rọ̀ gan in terms of friendship, àṣọ ń record ẹ, ó ń save gbogbo nǹkan tẹ́jọ́ ń sọ, ó kàn dúró lọ́jọ́ tí nǹkan tó ń sọ tó máa differ sí nǹkan tó ń bá ṣe, á gbé ẹ síta, ó fẹ́ drag ẹ. Reason tí most of tẹ́wẹ́ lomi ò ṣe gbójú síta nìyẹn. Kò ń jẹ́ pé lomi ń sá wípé bí a pé criminal ni or anything. Nǹkan tẹ́ everybody tí most people ṣe ń gbójú sá nìyẹn. But we just hope this thing can just come and just kó lọ so that this platform á lè change á metamorphose, we helping each other, developing each other, help each other grow. We can listen to each other anonymously and everything. We can build a bond, because to me, one thing I've seen here is the fact that we can be one family ní ibí báyìí. We can be one family ní ibí báyìí ju gbogbo all justice for Mohbad lọ, because I can see love, I see likeness, I see tolerance ní ibí báyìí and everything. I just hope that we can continue this whole bond, this whole friendship and everything. And àwọn ẹni tó bá máa tú, tó bá máa da gbogbo ẹ̀rù, Ọlọ́run máa yọ. Let's all have a good night and enjoy our weekend. God bless you all. Thank you.